Wọlé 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 wọlé. Ìrèdè ọ̀làdé owó ń bọ̀ ìbùkún rẹpẹtẹ. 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 Tó jẹ́ torin ní sáńjẹ̀ wò yàmújó. Gbẹ̀du tèmi ò sínú gbàǹtu ẹ̀yọ́gbà kò jẹ́. Ọmọ tán sọ nígboro sáńjì ẹ̀wò kò rí gbọ́. Fújì lórí gbẹ̀du no doubt ṣàmájó. Lágbo ọmọ bẹ̀tà tẹ́sì ẹ̀wò kì í ṣeré. Ṣáìdì rẹ̀ ni ẹ kọ̀ǹfàmù ẹ̀ ọmọ pẹ́. Ọ̀rọ̀ ò fariwo bó ṣe lọ́dẹ̀lẹ̀ ti rí. Ẹ̀yin tèmi ti gbòòrò kí ló ṣẹlẹ̀ gangan náà. Orí ọmọ ló kọ́ mọ̀yọ́mọ́ blessing ọmọ pẹ́. Ẹnu ṣe àlàyé olówó ló ń sọ̀rọ̀ owó. Sọjọ́dowó iṣẹ́ ti ẹnìyẹn má bá wí. Ọmọ bẹ̀ta tó kárí ajá ń jẹ bẹ̀ta níbí. Ọlọ́mọ bínú rú wa, ọlọ́mọ bínú rú wa. Tó bá lọ bínú ò lè gba sákìlẹ̀ ta lẹ́nu iṣẹ́. Ìrédé ọ̀làdé owó ń bọ̀ ìbùkún rẹpẹtẹ. Ìrédé ọ̀làdé owó ń bọ̀ ìbùkún rẹpẹtẹ. Ìgbà tó di torí wàhálà ayé gbàjọ́, ayé gbàjọ́, ayé gbàjọ́. Ó di tìlú ayé sọ̀dímùkẹ́, ayé gbàjọ́, ayé gbàjọ́. Agbọ́n má lè jò kí ló ń ṣẹlẹ̀ ṣàlàyé. Ìwọ ló mọ̀, mi ò mọ bó ṣe jẹ́. Ó lè jẹ́ ṣíwájú ní tẹ̀yìn wò gan sáré. Àṣelàtáyé ṣọpẹ́ tiẹ̀ ni kò fẹjọ́. Àṣetẹ́ni fún Kẹ́hìndé ìyẹn ò káyé. Classical Fuji worldwide yẹn mi mo ní. Àwọn tó ń pè mí ní Mr Creator wọ́n sì sọ. My creativity náà fi ròyìn ẹ̀kan mi sẹ́. Kílù tó dún kó tó dùn kán tó jo akọ iṣẹ́. Ìlù tó ń dún tó ń dùn káyé tó jo akọ iṣẹ́. Àwọn tó ní kò dùn wọ́n padà gbọ́mújó. Kò fariwo ìgboro tí mọ̀ bó ṣe jẹ́. Kọ̀rọ̀ ògbà wa mọ́ àtó gbangba sùn lọ́yẹ́. Ẹ̀dá tẹ̀nà lọ́mọ Ṣáìdì ire o. Tí n bá bọ́ sí gbòòrò táwọn tèmi yàbò mi o. Èmi gan má ṣe nọ́mà làwọn tèmi ò fi ń jojú. Ìrèdè ọ̀làdé owó ń bọ̀ ìbùkún rẹpẹtẹ. Ìrèdè ọ̀làdé owó ń bọ̀ ìbùkún rẹpẹtẹ. Bá kọrin ẹyẹ máa pariwo. Iṣẹ́ tó ríran jẹ́ yàtẹ̀sọ́mọ. Mo ti jẹ́ kó yẹ àbẹ̀tà kò gbọ́. Gbogbo òṣùpá báyọ̀ kò ṣe dòkú pupa. Àtìlẹ́yìn Olúwa kó máa ràn mí lọ́wọ́. Ẹ̀yin tèmi ti Ìbàdàn kí ló ṣẹlẹ̀ gangan náà? Ẹ̀yin tèmi ti Ìlọrin ó yà nà kẹ́mújó. Oǹdó Èkìtì ẹ gbọ́dọ̀ sùn kẹta jí. Fans mi yapa l'Amẹ́ríkà tẹnu kọ́. Ìjọba Èkó lápapọ̀ mo dúpẹ́. Gbogbo Jòdú Bẹ́gà First Lagos mo dúpẹ́. Ìkẹjà generation no story ìrèdè. Sùúrùlérè generation mo dúpẹ́. Àwọn tèmi lájẹgúnlẹ̀ wọn kò yán mi kéré. Mushin Agége kí ló ṣẹlẹ̀ gangan náà? Oṣòdì Ọbalẹ́ndé CMS Saleko Island Ìkòròdú kí ló ṣẹlẹ̀ ìrèdè. Ẹ̀yin tòyìnbó mọ́túálì ọmọ pẹ́. Ẹ̀yin tèmi ń bàrígà o ìrèdè. Owó ń bọ̀ ìbùkún rẹpẹtẹ. Ìrèdè ọ̀làdé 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 owó ń bọ̀ ìbùkún rẹpẹtẹ. O just force anybody lára ọlọ́ngàn máa jó bẹ́ẹ̀. Sáìtìrì náà ni OWSMG actor no dey
Love me.